Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́rà kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Ẹ kú dédé àkókò yìí níbi gbogbo tẹ̀ tí ní àǹfààní láti máa gbọ́ mi tàbí láti máa wò wá lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Èmi á máa ń ṣe ládùúrà wípé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì rèé etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Elédùmarè. Orí ìkànnì la wà, orí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Àwọn èèyàn máa fojú ọmọdé wò wá ń tòótọ́, àwa náà sì gbà pọmọdé ni wá, ṣùgbọ́n ojúlówó ohun tó yónú àgbà bẹ́ẹ̀. Èmi ò kí ń ta bí wọ́n bá sọ̀rọ̀ nípa àṣìṣe èèyàn, n kì í ta nù. A máa ń gbà á mọ́ra nítorí pé ká lè fi ṣe àtúnṣe. Béèyàn ò bá ṣì nǹkan, kò sí nǹkan tó ń jẹ́ àtúnṣe. Ká lè fi ṣe àtúnṣe. Ṣùgbọ́n lórí social media ni oníkálukú wa la lẹ́tọ̀ọ́ láti sọ ohun tó bá wù wá ní tòótọ́. Ẹni tá a bá wá sọ sí, tí ẹ wá ní kó mú èyí tó bá wúlò ńbẹ̀ láti ṣe àtúnṣe ibẹ̀. Ìyẹn dúró bẹ́ẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ ń subscribe sórí ìkànnì wa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ ń wò wá lóòrèkóòrè, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ ń sọ bí àṣìṣe tá a kù sí, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ sì ń gbóṣùbà káre fún wa, àdúpẹ́ náà. Ẹ̀yin tẹ́ ẹ ń bá wa sọ̀rọ̀ lábẹ́lẹ̀, àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, Ìlẹ́kàn ló kọ bàbá mi. Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìíní mímọ̀ ju méjì ọmọ ẹrù nísìnyí. Ẹ̀kọ́ kì í sì nìyàn bá a ṣe tò lénìí. Social media láwa, ó nọ́mà káwọn èèyàn kan pè wá lólómi ọgbọ́n. Bá a ṣe tò lọ́la, social media láwa, ó nọ́mà kéèyàn pè wá ní olómi àgọ́, nítorí pé bílé ayé ṣe rí yìí ń tó kọ wájú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo máa ń sọ àwọn ọ̀rọ̀ kan wípé tí àwọn ọ̀rọ̀ kan bá parí tẹ́ ẹ rò pé ó ti kúlẹ̀, máa sọ wípé ọ̀rọ̀ yìí ó sì máa padà wá lẹ́yìn bí orin bàbá Fálétí nínú Ṣàwòròdẹ. Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn o, àjàǹtí ilé. Ìjà tó ṣẹlẹ̀ láàrin kábíyèsí Àtáọ̀jà tìlú Òṣogbo lọ́jọ́ kìíní àná àti kábíyèsí ọba Olúwo tìlú Ìwó, mo sọ wípé ọ̀rọ̀ yẹn kò tí ì níyanjú síbẹ̀. Ṣé ẹ gbàgbé wípé lóṣù tó kọjá yẹn, òun ni kábíyèsí Àtáọ̀jà àti ọba Olúwo ni wọ́n pàdé níbi ìgbéyàwó ọmọ gómìnà tẹ́lẹ̀ Adeleke, ìyẹn tó jẹ́ ẹ̀gbọ́n sí gómìnà tí ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ yìí, tó jẹ́ ẹ̀gbọ́n àwọn Adeleke, tó jẹ́ ẹ̀gbọ́n sí bàbá Davido. Wọ́n pàdé ńbẹ̀ tí ìròyìn sì gbé jáde, kódà àwa náà gbé wípé ìjà parí níbi tá a ti rí bàbá Davido tó wà láàrin àwọn méjèèjì tí ọjọ́ dìmọ́ra wọn, ọjọ́ rẹ́rìn síra wọn. Ṣùgbọ́n èmi mọ̀ ṣe bí àwọn èèyàn ni, gbogbo wa ò kì í ṣàǹgẹ́lì, gbogbo wa la máa ń fi tọ́ funfun sínú, tá a máa ń tu dúdú síta, tá a máa ń fi dúdú sínú, tá a tu funfun síta. Ní ìsinyìí, ní àná àbí ìjẹta, gbogbo àwọn ọmọọba, gbogbo àwọn aráàlú, wọ́n ti wá jáde tán fún Olúwo Àwọn àgbààgbà ní ìlú Àtáọ̀jà, ní ìlú Òṣogbo, wọ́n ti jáde tán. Ìtàn padà bẹ̀rẹ̀ sí ní wàá máa sọra. Ṣé mọ̀ pé nígbà yẹn Ọba Olúwo gbé jáde lórí fọ́nrán wọn lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wọn, picture Olúwo àti picture Baálẹ̀ Òṣogbo, níbi tí ọtí takọ́lẹ̀ ti wà pé baálẹ̀ ni wọ́n ń jẹ lóṣogbo tẹ́lẹ̀ kó tó di pé ìjọba gbé wọn lọ sókè. Ní ìsìn, àwọn ọmọ Òṣogbo ti jáde wípé àwọn ò dádé ìjọba o, ìpàdé ìṣẹ̀ǹbáyé náà ló wà lórí tìtọ̀dọ̀ wọn náà. Kódà ẹ kọ́kọ́ gbọ́ ohun tí bàbá yìí sọ wípé ọba Àtáọ̀jà Òṣogbo kì í ṣẹgbẹ́ Olúwo bó ti ń wò ó mọ láyéláyé, wípé àlè fi kú wórun. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá tí wọ́n jẹ́ ẹ̀kan lára àwọn àgbàlagbà nílùú Òṣogbo. Nítorí ẹ̀ ni mo ṣe sọ nígbà yẹn pé ọ̀rọ̀ yẹn ò tí ì lè tán, ìtò sì wà nínú àwọn aráàlú, òun náà ń bẹ ń bẹ. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ, ẹ̀yẹ kọ́kọ́ lọ gbọ́ lórí yẹn náà.
Àdúrà wọ́n gbà ó, àní ti ṣe. Àtọ́jà kì í ṣẹgbẹ́ Olúwo, Òṣogbo làgbà. Àmọ́ tó kàn ní ṣe bí ọ̀rọ̀ dé dúró ní ìsìn, ẹ béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn ìjọba kí wọ́n darí ètò tíá, kí wọ́n darí ẹ wọlé. A gbé nǹkan wa tọrọ, a gbé tọrọ pàápàá.
Ẹ jẹ́ kí yín káàbọ̀ lórí tẹ́ ẹ kọ́kọ́ gbọ́ yẹn. Ṣé ẹ mọ̀ wípé wọ́n pe conference ṣá, press conference, tí àwọn bloggers wà ń bẹ̀, tí àwọn tí ń gbéròyìn wà ń bẹ̀, táwọn oníléeṣẹ́ ìgbéròyìn sáfẹ́fẹ́ tó wà ń bẹ̀, tàmú máwòrán ni o, ta sọ̀rọ̀ má gbèsè ni o, díẹ̀ díẹ̀, wípé dídákẹ́ táwọn dákẹ́ lọ́jọ́ kìíní àná, àwọn ò déédéé dákẹ́, àwọn sì ń wò ni. Ṣùgbọ́n wọ́n ti wá jáde tán fún kábíyèsí ọba Olúwo báyìí. Wọ́n ní nọ́mbà 7 ní ọba Olúwo wà, tí kábíyèsí Àtáọ̀jà Òṣogbo tó sì wà ní nọ́mbà 5 àbí ṣe nọ́mbà 4 dẹ̀ ni. Wọ́n ní bí wọ́n ṣe tó under the government Ọ̀ṣun State nìyẹn. Kí ló mú yí padà? Ìgbà wo ló yí padà? Ókè o, àwa ti gbọ́, a sì ti gbà wípé má jẹ́ kí n sọ pé a gbà, a ti gbọ́ wípé wọ́n ní baálẹ̀ ní Òṣogbo ń jẹ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n jọba. Ṣùgbọ́n àkọọ́lẹ̀ àti there is document that back it up wípé when it comes to rotation, bí wọ́n ṣe wà lórí timetable wọn, Àtáọ̀jà ó wà síájú Olúwo. Kí ló wá mú un tó jẹ́ wípé seat wọ́n change? Ókè o, wọ́n sọ wípé Olúwo ó ṣáájú Àtáọ̀jà, ó ṣáájú rẹ̀ dádé. Olúwo àtilẹ̀ ní ti ń dádé, kò jẹ́ baálẹ̀ rí, aládé ni àgbàlápá bẹ̀. Ṣùgbọ́n lórí wípé bí wọ́n ṣe tó kinní yìí, tó dẹ̀ jẹ́ wípé document tó bá kàn wọ́n ọ̀rọ̀ yìí ó jáde, tí ó jáde, báwo ló ṣe jẹyọ? Báwo ló ṣe jẹ́ wípé there is reverse in the document? Ìgbà wo ló ṣẹlẹ̀? Ní ìsinyìí, gbogbo àwọn ọ̀rọ̀ tí kábíyèsí ọba Olúwo sọ ń gbà yẹn, wọ́n sọ̀rọ̀ nípa position or not position in the councils of Oba in Osun State. What Kábíyèsí was saying is that baálẹ̀ ni wọ́n kọ́kọ́ ń jẹ lóṣogbo tẹ́lẹ̀, aládé òun ni Olúwo látilẹ̀. Ṣùgbọ́n kábíyèsí Olúwo ò sọ̀rọ̀ lórí wípé báwo lẹ ṣe kúrò ní nọ́mbà 7 tẹ wà, tó tún wá jẹ́ pé ẹ tún wá wà before Àtáọ̀jà, tó jẹ́ pé wọ́n ti tó tẹ́. Ṣé ìjọba ló tún ṣe ni?
That's it. Ṣé bí kábíyèsí Àtáọ̀jà jáde sọ̀rọ̀ ńgbà yẹn wípé nítorí former kábíyèsí ọba náà ní Òṣogbo, Àtáọ̀jà àná, wọ́n travel, wọ́n dẹ̀ fẹ́ ṣe meeting lọ́balọ́ba, wọn sì ń lé. Ẹ mọ̀ kéèyàn fẹ́ jókòó, kó jẹ́ pé àwọn èèyàn ti wá jókòó kálà fọkàn wá wà ń bẹ wá pẹ́ ẹ mẹ́, ẹ jẹ́ ká súnmọ́ra wa ná, ẹ jẹ́ á súnmọ́ra wa dáadáa. Ló fi di wípé Olúwo ń jókòó sáyè yẹn. Ṣé rí gbogbo conference tí wọ́n ṣe? I will play it for us. Gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn ọmọ ọba lọ́ṣogbo tí wọ́n sọ, èmi ti mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ò kò lè dá ìbẹ̀. Olúwo jáde tán gbà yẹn, and I'm very sure àwọn Òṣogbo náà, àwọn náà ń palẹ̀ mọ́ ọ̀rọ̀ wọn. They are trying to gather some information and some things. Nísìnyí ọ̀rọ̀ tí wàá jẹyọ jáde. Ó yẹ wá nǹkan fìdílé, ẹ jókòó, ẹ gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu wọn lọ́tún àti lọ́sìn. Ẹ lọ gbọ̀nà.
Orí Facebook tẹ wo gbogbo ẹ̀, ẹ ti máa rí ọ̀rọ̀ tí Olúwo ń sọ. Yóò wá dàbí pé àwọn Òṣogbo kan jókòó àfọ ìsìn. Ìgbà míì gbogbo ọ̀rọ̀ ló lẹ́sìn, ṣùgbọ́n kì í ṣe gbogbo ìsìn lèyàn máa fọ̀ gbà míì. Ṣùgbọ́n tó bá ti wá dé àárín kan, ó lè lẹ́yìn kéèyàn wá fọ ìsìn rẹ̀. Kó má dàbí pé àbí mo máa wí, mo máa sọ tán, tàbí Òṣogbo ṣe ní nǹkan kan tí wọ́n lè sọ lé lórí. Kó má ṣe pé ọ̀rọ̀ abẹ́nú là ń sọ, pé a kàn ja ìjàkadì abẹ́lé. Gẹ́gẹ́ bí ipò tiwa, ìlú Òṣogbo, adé tí wọ́n ń dé ní ìlú Òṣogbo kì í ṣe adé àpilẹ̀rọ, kì í dẹ̀ ṣe adé tíjọba ní ìwọ oníṣọ̀nà sáré bá hún àti sàn dọba. Rárá, ọba ní láti lẹ̀ àtọlẹ̀dọ́lẹ̀ sì ní tàdán láti orí Odùduwà títí ó fi dé orí bàbá wa Láròyè, tó fi dórí bàbá Adéńlé tí wọ́n sọ pé bóyá òun lọ́kọ́kọ́ gbé lọ́kọ́kọ́ wọ gbé adé, lọ́kọ́ dé adé ní ìlú Òṣogbo. Kò rí bẹ́ẹ̀. Adé yìí, gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n ti ń sọ, tí àwọn aṣáájú mi ti sọ bọ̀, láti Ilé Ifẹ̀ ni wọ́n ti gbé adé wọn dé Ìbòkun. Ìgbà tí wọ́n sì ń lọ tẹ Ìpó lédó, ibẹ̀ náà ni wọ́n tó ti gbé títí dé orí bàbá wa Láròyè. Ó dé adé ní igbó ní ìlú Ìpólé, Láròyè ní í jẹ́. Ìgbà tó sì dé Òṣogbo ń náà fi pè ní Láròyè, ó sì tún gbé adé Ìpólé wọ ìlú lórí di Láròyè gbadé wọ̀lú. Wọ́n máa ń kì ní oríkì wọn ní ọwọ́ àkẹjọ ní ìlú Ìpólé, atẹ́wọ́gbẹjọ àkọ́kọ́ nílẹ̀ Òṣogbo. Oríkì bàbá Láròyè. Nígbà tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ tí ó ṣe ló fi di pé ó dé orí bàbá wa Adéńlé. Nígbà tí bàbá wa dé adé ní ọdún kẹta tí bàbá gun orí oyè pé rárá o, ẹ̀yìn dádé ọmọ aládé ni mí. Èyí náà ló fà tí bàbá fi kọ lẹ́tà. Gbogbo lẹ́tà yìí náà ni wọ́n ti attach mọ́ ìwé tí ń bẹ ní ọwọ́ wa àtìsí tí ò ní fún wọn, tí ó dẹ̀ fi hàn pé lódodo adé àrè, adé Odùduwà, adé ìṣẹ̀ǹbáyé bàbá wa Adélé, àti pé ẹni Àtọ́já ní ẹ̀tọ́ láti dé adé yẹn, kì í ṣe àgbélẹ̀rọ. Gẹ́gẹ́ bí nǹkan táwa wá ń sọ ni pé ọmọ ọkùnrin ẹni Àtáọ̀jà jẹ́, ó jẹ́ ìpele kẹrin àbí karùn-ún sí karùn-ún sí ẹni tó ṣe gbogbo Yorùbá lẹ̀, bàbá wa Odùduwà of the blessed memory, ọlọ́sẹ̀ gbogbo wálẹ̀, ó jẹ́ ọmọ. Ṣùgbọ́n Ìwó obìnrin tó tún wá jẹ́ ọmọ ọmọ fún Odùduwà ló bí. Ìjòyè ní bàbá Olúwo, òun náà ni wọ́n pè ní high chief, ara àwọn àgbà àjòyè ni. Èyí sì fẹ́ ọmọ ẹ̀, ó wá fẹ́ ọmọ Ọ̀ọ̀ni, orúkọ rẹ̀ náà ni Ọbalọ́ràn ní Ilé Ifẹ̀. Ó wá fẹ́ ọmọ Ọ̀ọ̀ni, ọmọ tí Lúwo Gbàgídá bí fún ẹni jẹ́ Adékọ́lá Tẹ̀lú.
Ìgbà tí ó ṣe iná ní kó sún wájú lọ́lọ́ tẹ Ìwó dó. Bó ní mo ṣe lè ní nǹkan tí ẹ̀ńtọ́ jẹ́ ọmọ ìjòyè bàbá mi wà máa sọ pé òun ní jù mí lọ. Èyí ni Òṣogbo fi fèsì pé ó yàtọ̀ síra wọn gédégédé, pé Òṣogbo àìṣe ìlú tó ṣe pé wọ́n sáré lọ hun adé fún un pé baálẹ̀ ni wọ́n. Rárá o, oyè Àtáọ̀jà ẹ lè rí nínú ìtàn Òṣogbo kẹ́ mọ́ gbọ́ baálẹ̀ kẹ́ni kan Àtáọ̀jà lágbájá látòrí Lárò títí dé títí dì sìn, Àtáọ̀jà Àtáọ̀jà lọ́wọ́ àǹbẹ̀. Ẹ lè gbọ́ bí wọ́n ti pe ọba kan tó jẹ ní Òṣogbo ní baálẹ̀ rí. Èyí làwọn náà wá wò pé àwa la ní nǹkan wa. Wọ́n sì ti tètè gbé ìgbésẹ̀. Tẹ́ bá wo gbogbo ìwé tí ń bẹ lọ́wọ́ yín, gbogbo ìwé tí wọ́n kọ láti lè fi hàn wípé ní ọba Òṣogbo ó senior ọba Ìwó nínú ipò, nínú ìjókòó, nínú ìṣesí. Gẹ́gẹ́ bí nígbà tá a bá ń pín ogún, kọ́mọbìnrin tó mọ ọmọkùnrin náà sáà ní ọkọ pín àlùkùránì gẹ́gẹ́ fìdí rẹ̀ múlẹ̀ náà, ẹ kọ́ fọmọ ọkùnrin tó fọmọ obìnrin, ọmọbìnrin tó wá ló ń gbà jù mí lọ, kò yẹ kó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So ìdí ìyá ní ipò oyè lọ́jẹ́ sí fún Olúwo. Ìdí bàbá àti àní ọ̀la nìkan wa Lúwo Gbàgídá àtàwa àti ẹ̀ lájọ jẹ́ ọmọ Ọ̀ọ̀ni gan lájọjọ́ ọmọ Odùduwà, ọmọ ọmọ gan ni Lúwo Gbàgídá tó jóbi tó jẹ́ fọ̀ ni Ọ̀ọ̀ni àtọwọ́ Ajíbógun náà jọ jẹ́ ọmọ Ọ̀kànbí. Ìdí nù tá a fi sọ pé àwa la ní nǹkan wa tí yóò sì ní pa ẹ̀bẹ̀ táwọn ń bẹ̀ náà pé kíjọba bá wa wò ṣe, kí wọ́n má fi ẹ̀tọ́ wa dùn wá, kí wọ́n bá wa fi ipò wá sí ipò kẹrin tí wọ́n gbé sí.
Under Ibadan division of the above second letter, Ataoja was listed as number 1, while Oluwo of Iwo was listed as number 7. This was so because Ooni of Ife, Owa Obokun of Ijesha land, and Orangun of Ila occupied the first three positions in that order. Gentlemen of the press, this is the message and response of Osogbo to the unwarranted and unsubstantiated seniority claim of Oluwo of Iwo over Ataoja of Osogbo. From the colonial era to the administration of His Excellency, Governor Bisi Akande, the Ataoja occupied the fourth position in the hierarchy of Obas as it affected Osun State. As it affects Osun State, it was only during the administration of His Excellency Prince Olagunsoye Oyinlola that this established seniority order was unjustifiably tampered with in favor of Oluwo of Iwo, while the late Ataoja of Osogbo, His Majesty Oba Alhaji Harazim Iyiola Oyemotemi, was out of the country. Dissatisfied with this development, the Prince of Osogbo, in a letter dated 25th/09/2003, copy herewith attached, wrote the state government stating the objection of Osogbo to this anomaly and requesting her to reverse the adjustment. Thank you all. God bless you.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ láti ibi tẹ́ ti lọ fọ́nrán fídíò yẹn. Ṣé ẹ rí ọ̀rọ̀ lọ́balọ́ba? Ẹ má jà parọ́ tanra wa jẹ. Láti ilẹ̀ lòṣèlú náà ti wọ ọ̀rọ̀ lọ́balọ́ba, òṣèlú ti wọ̀ ọ́, nítorí tí kì bá ń ṣe òṣèlú ni ohun tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló mú yí padà? Ìgbà wo ló yí padà? Ìgbà ó yí padà, kí ló wá dé tí ò lè padà sí bó ṣe ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣebí nígbà tí wọ́n ń fa ọ̀rọ̀ kábíyèsí Aláàfin Ọ̀yọ́ àbí àti Ọ̀ọ̀nìrìṣà, oníkálukú mú document jáde, kìnìkan kìnìkan archive. Kábíyèsí Olúwo gan ni wọ́n máa ń sábà sọ̀rọ̀ nípa archive jù. Ṣé kò sí document lórí eléyìí náà nínú archive ni? There is a rí document yẹn, ó circulate viral now. Nígbà tó ti mú Ọọ̀ni, Ọwá Ọbọ̀kún àti Àtáọ̀jà, kò ṣáájú Olúwo tó tọ́ nínú document yẹn.
Náà ọ̀rọ̀ yìí, ibo ló tún wá fẹ́ padà yọrí sí? Ó tún ti wú jáde, ó ti wú jáde. Gbogbo nǹkan tí kábíyèsí Olúwo ń fight ńgbà yẹn, àwọn ju Àtáọ̀jà lọ, àwọn aládé làwọn, baálẹ̀ ní Òṣogbo. Àwọn ọmọ Òṣogbo ti jáde pé àwọn ò dádé ìjọba o, adé ìṣẹ̀ǹbáyé náà làwọn náà ń dé. Ṣùgbọ́n àtàdé ìjọba àtàdé ìṣẹ̀ǹbáyé, yẹsà kábíyèsí, kí ló mú seat Olúwo fò fẹ́rẹ́ lọ ṣíájú seat Àtáọ̀jà? Ta ló reschedule ẹ̀? Ṣèbó ti wà schedule tẹ́lẹ̀tẹ́lẹ̀? Picture baálẹ̀ Òṣogbo àti picture ọba ìlú Ìwó, ẹ produce ẹ̀ sórí state, sórí ẹ social media yín. Yes sir, the list and how the hierarchy is in Osun State, in councils of ọba nínú ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ jẹ́ kí kábíyèsí ọba Olúwo kó bá wa gbé jáde. Àwọn Òṣogbo ti gbé tiwọn jáde, ẹ jẹ́ ká gbé jáde, ká wá gbé yẹ̀wò, ká gbé yẹ̀wò. Ẹni tó jó lórí lọ́balọ́ba wọn, permanent chairman wọn, Ọ̀ọ̀nìrìṣà, àmọ́ ẹ pé àwọn àti Olúwo wọn dẹjọ́ pàbí tó láwẹ́ mọ́ o. Nítorí ọba Olúwo ti kéde rẹ̀ gbangba gbangba wípé ọ̀tá àwọn òun ni Ọ̀ọ̀nìrìṣà. Ẹ wò, ẹ má gbàgbé, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section, ẹ dẹ̀ like, ẹ bá wa share ẹ. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà. Títí dìgbà tá a fi pàdé, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, kò sì ní dàrú láṣẹ Elédùmarè. Ire ayọ̀ àtàláfíà la fi pàdé. Ó dàbọ̀ náà.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú yẹlẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.